Federal government not against bandits because they are doing business. Nasir El-Rufai, òun ló fetí ara ẹ̀ gbọ́ yẹn. Federal government not against bandits because they are doing business. El-Rufai ló sọ bẹ́ẹ̀. Ṣó ti rí pa ti wọ one chance ní Nàìjíríà? Jẹ́ sáré gbé ẹ débẹ̀. Banditry is a business in the northern part of the country. El-Rufai ló sọ bẹ́ẹ̀. Mr. El-Rufai said this is why the federal government has not moved against the criminals who have resorted to abducting school children for ransom and killing of Nigerian citizens. He said the government has not moved against bandits because they are not demanding secession like Nnamdi Kanu, the detained leader of the Indigenous People of Biafra, IPOB. Ṣùgbọ́n kí ni El-Rufai sọ tó ń sọ bí? El-Rufai ń jẹ́ kó yé wa wípé banditry, Fulani herdsmen, Boko Haram, Lakurawas, ISWAP, name them. Ó ní gbogbo wọn yẹn, government, federal government of Nigeria ò lè come after them. Anybody tán bá pa ní the whole of Nigeria, àpagbé ni. Ìdí ni wípé business ni wọ́n ṣe, business tiwọn nìyẹn. Federal government dẹ̀ wà aware, wọ́n dẹ̀ fún wọn ní go ahead, àbí kò jọ bẹ́ẹ̀ ni? Ohun tí ó sọ ń bí nìyẹn. Jẹ́ àmà kábọ̀, ẹni bá lọ ló bá kú. Ó ní this should be a message to all these separatists challenging the authority of the Nigerian state to be very, very careful. Ó ń warn Yorùbá Nation àti Biafra agitators. He faulted people criticizing government for not going after Boko Haram terrorists and bandits the way it has responded to secessionists in the southern part of the nation. Ó ní ká ẹ yé fault Nigeria federal government wípé the kind of energy tí wọ́n gbé lé àwọn tó ń pè fún ìdádúró orílẹ̀-èdè bíi Biafra o nation àti Yorùbá Nation. Ó ní Nàìjíríà sì ń sọ wípé federal government, agbára tí wọ́n fi gbógun ti àwọn Yorùbá Nation àti Biafra nation, kí ló dé tí wọ́n lo the same energy láti flush Boko Haram àti banditry àti Fulani herdsmen, terrorists generally? Nǹkan tí El-Rufai sọ ń bí nìyẹn. Ó ní ìdí ni wípé àwọn yẹn, àwọn terrorists yẹn, àwọn ń ṣe business ni. Lóòótọ́ wọ́n ń pa yín, that is the business. Ìwọ gangan ní ọjà tí àwọn ń tà tó fi make owó. Is El-Rufai now telling the whole Nigerians wípé wọ́n remit tax? Ṣé wọ́n san tax ni? Àbí kí ló lè mú federal government tó gbójú kúrò ní ara terrorist tó ń pa àwọn masses ẹ̀? Àgbà tí wọ́n dẹ̀ dìde kí wọ́n fi ètò ààbò tó lọ tó dúró dédé kí wọ́n fi lọ́lẹ̀, oníkálukú dẹ̀ ń wí pé òrìṣà bò bá gbè mí, ó sì fi mí sílẹ̀ bó ṣe bá mi. Tẹ́ bá mọ̀ wípé ẹ̀ ní ready láti tún Nàìjíríà ṣe, kò sí security, kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ tó wà positive fún Nàìjíríà, ẹ jẹ́ kó ní kálukú pé kó ní kálukú bá bá tiẹ̀ lọ. Báwo ni northerner ṣe máa máa pa southerner tí wọ́n sọ wípé federal government wọ́n rí bí business? Does that make sense to you and myself? Mo kàn ní kí n sọ àṣírí fún ẹ o. Tó o bá wá rí àwọn governors wa, àwọn ọba, gbogbo wọn tí wọn lè bọ́ síta kí wọ́n sọ̀rọ̀, kán wà bold enough láti wá ṣe kí ni, láti wá sọ̀rọ̀ against àwọn tó wá ń pa wá innocently, ẹ̀ tó wá pa wá innocent soul ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n tí àwọn northern leaders and elders tó wà bold láti máa wà proud of àwọn criminal ọmọ wọn, ìdí nìyẹn o. Wọ́n ní àwọn northern business làwọn fi ń ṣe, ṣùgbọ́n o, federal government ò ní right láti declare wọn a terrorist, wọn dẹ̀ ní right láti persecute anybody tọwọ́ bá bá. Ṣó ti wá rí i pé ìwọ tó bá pa ẹni rẹ lọ minus one. Ó tún wá continue, ó ní no, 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 people are comparing apples to orange. Nnamdi Kanu is the leader of IPOB, a prescribed organization. He is identifiable, in constant communication, and everyone knows where he is. Ṣètìgbáyé. Let's take Boko Haram for instance. Shekau was in hiding, and for the past 10 years and more, the military had been waging war to get him. Ṣé ti rí? Ṣé ti rí ìyàtọ̀ ń bẹ̀? Wọ́n lè identify àwọn leaders, àwọn tó ń pè fún agitation. Ṣùgbọ́n irú Shekau, olórí Boko Haram báyìí tó ń terrorize Nàìjíríà, wọ́n ní wọn lè identify ẹ̀. Èyà, even nígbà tán rí picture ẹ̀ jáde, wọn ò tún lè identify ẹ̀. Kò sí wàhálà.
Ó tún continue, ó ní regarding bandits, they are not centralized under one leadership. Wọn ò ní leader, gbogbo wọn fọ́nká, wọ́n péra wọn anywhere because market ní Nàìjíríà jẹ́ lọ́wọ́ wọn, as in business náà ṣe ṣèbó gbọ́n bí. Ó ní regarding bandits, they are not centralized under one leadership. Who is the head of bandits? Ó ń bi ìwà àtẹ̀mí, ó ní ta ni leader àwọn bandits? Who is the equivalent of Nnamdi Kanu with banditry? Ó ní ta ni ó dàbí Nnamdi Kanu tó jẹ́ leader àwọn Biafra? Ṣé bandit ní leader bíi Kanu ṣe jẹ́ leader Biafra? Ṣe ti rí bó ṣe compare àwọn méjèèjì? Nǹkan ti ṣẹlẹ̀. Ó tún wá tẹ̀síwájú, ó ní bandits are just collection of independent criminals. It is a business for them. It is not a case of Nigeria must break up. Tó ti wá gbọ́ sí i. Ó ní I want to challenge anyone to tell me the central leader of bandits in the same position as Kanu. I dare you kó wá fún wọn ní leader àwọn bandits. Ṣe rí i pé nǹkan ti ṣe wá? Ok, jẹ́ ká gbọ́ fídíò yìí.
Lè ṣe máa ń bára mi jẹ́, máa sọ Yorùbá. Yes, ní year before last year, 2023, àwọn Fúlàní wá sọ̀dọ̀ wa, wọ́n pa gbogbo àwọn èèyàn wa, wọ́n kidnap, wọ́n gba ransom, wọ́n gba gbogbo ẹ̀. Àwa lọ bá àwọn olórí àwọn méjì àlà àpò wápẹ̀ ìjọ, wọ́n ti pààyàn wájú, wọ́n ní wọ́n rí ẹjọ́, wọ́n ní wọ́n rí nǹkan ṣe sí pé ká má worry. Àtúpadà lè gé, wọ́n pa Ṣẹ́gun. Ẹjọ́ sà, mo fẹ́ máa kà wọ́n tó pa ní o. Wọ́n pa Ṣẹ́gun, wọ́n ṣàpàwọn èèyàn wá bíi 20. Bí a tún lọ sí àwọn akọ̀pẹ̀ ní SIB, SIB, ọ̀gá ìwọ̀n arrest lórí mẹ́rin ṣe máa.
Nigeria people, please come out and fight for us until this Fulani kill us finish. They should come and fight for us.
Fúlàní pàyẹ 27, ó pé 9 days lónìí, bá ti pàyẹ 22 lánàá, bá ti pàyẹ mẹ́ta, òkú wọn mẹ́ta àti kókó owó àti kókó ọkùnkùn gómìnà gómìnà wa jẹ kú wọ́n, òkú wọn mẹ́ta wa jẹ kú wọ́n jẹ kú wọ́n ẹ wọ́n ti pàyẹ tẹnu gbọ́.
So they don't want farmer to enjoy.
Currently, we are at the government office in Alagbaka, Akure, where members of some communities in Ondo State are protesting the state of insecurity in their various communities. As you can see, the protesters have been left into the government office and
Ọ̀rọ̀ yẹn ti lágbára. Ẹ ìbá jẹ́ wípé láti yọ ọdún tá a ti pariwo lẹ ti múra bẹ́ẹ̀ ṣe múra yìí, ọ̀rọ̀ yìí á ti máa fúyẹ́ díẹ̀díẹ̀, especially nígbà tí late Akérédolú tí wọ́n bẹ̀rẹ̀ láti dìde fún ìrànlọ́wọ́ Ondo State concerning security. As a governor, he was the only governor till date tó dìde tán lórí wípé mi nígbà kẹfẹ̀mí àwọn èèyàn mi ṣòfò, mò ń gba security vote and I'm ready to spend it on their to protect them. After tó ti kú, governor wo ló tún lè nàka sí, àbí ta ló tún lè sọ wípé ó dìde tán fún security ilẹ̀ Yorùbá? Ẹ̀hẹ́n, Mr. Ọ̀jájú ni nínú fídíò yẹn ẹ̀ ń gbọ́ tí bàbá yẹn sọ wípé torí bó ṣe ń pa wọ́n, wọ́n ti invite olórí Fúlàní herdsmen tó ń kó àwọn màálùú wọnú oko, tó ń ṣá cassava yín fún màálùú, tó tún pa yín síbẹ̀. Wọn náà máa ṣe nǹkan sí wọn. Àbẹ́yìn òfin tí ara yín gbọ́ ipe Miyetti Allah ń sọ wípé kọ́ máa worry, àwọn máa wá nǹkan ṣe sí, but date ṣé wọ́n rí nǹkan ṣe sí? No. Okay. Afẹ́nifẹ́re ask President Tinubu to declare state of emergency in Southwest, ìyẹn ní Yorùbá land. Wọ́n wá kọ lẹ́tà gbọ̀ndàn. Ó ní, "Your Excellency, I appeal to you with urgency. Declare a total state of emergency on insecurity in the Southwest, especially in Ondo State." Ó ní number two, deploy a special military operation to reclaim our forest for kidnappers and criminal elements. Number three, strengthen border security to prevent the influx of criminals, herders, and terrorists into our community. Yeah.
Ó tún continue, number 8, ó ní engage youth association in the fight against insecurity. The federal government should mandate all political office holders to hold regular town hall meeting at their local government area. Number 9, ó ní mandate Southwest governor to collaborate and strengthen security network. As a matter of urgency, I urge you to call for a Southwest Youth Security Summit to address this crisis. Èwo nu wọn? Ṣé bàbá Tinubu lẹni kò ṣe gbogbo yẹn? Àbí governors? Oh. Ẹ jọ̀ọ́, ẹ help mi, ẹ bá mi mú fídíò ìkẹ́ bá mi share. Mo mọ̀ pé wàá ti rí fídíò mi, wàá rí wípé gbogbo nǹkan tó ń sọ, èmi ò bá wọn gbé kí wọ́n dáwó fún ẹ, àbí èmi náà ti di wà lára àwọn ọ̀tá ẹ̀ nìyẹn, kò káyé. Ṣùgbọ́n nǹkan tí mo kà jáde, bóyá ṣe é lóore, bóyá kẹ́ bá mi share fídíò ìdọ́dọ̀ ẹ̀ kó lè mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n sọ wípé governor, minister, gbogbo wọn kán dìde àti bàbá Tinubu fún security South West, kan declare state of emergency, kò lè work. Ìdí ni wípé iye business ni wọ́n ṣe. El-Rufai ti sọ, ó ní banditry, terrorists, lakurawas, Fúlàní herdsmen, gbogbo wọn pátápátá, ó ní business ni wọ́n ń ṣe. Federal government dẹ̀ mọ̀. Ó tún tẹ̀síwájú, the only people tí federal government lè declare as a terrorist is ìwọ tó bá ń pè fún kán pín Nàìjíríà. Terrorist ni ẹ pé ó pè pé kán pín Nàìjíríà. Ṣùgbọ́n tó bá jẹ́ banditry tó ń pààyàn, tó o bá jẹ́ Fúlàní herdsmen tó lọ sórí oko tó o bà oko wọn jẹ́, tó tún pa olóko síbẹ̀, tó o bá jẹ́ Boko Haram tó kó àwọn ọmọ school lọ hì, tí wọ́n pa wọ́n, tó kú wọn lóyún, tó ń ṣe oríṣiríṣi, business ni. Èmi wá ń béèrè, ẹ jọ̀ọ́, ṣé wọ́n san tax fún government ni? Ṣó ti wá rí wípé ìwọ ni kò protect ara ẹ? Mr. Ará ọ̀run kẹ̀kẹ́, ará ọ̀run kẹ̀kẹ́ ọ̀jájú ní jàre. Ẹ̀ wá ẹ jẹ́ ìyá yín brain. Gbogbo route tẹ́ ẹ̀ ń lọ yẹn, kò sọ́nà ń bẹ̀ rárá. Tẹ́ bá mọ̀ wípé lóòótọ́ lẹ fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn lẹ wà, ẹ lọ bá àwọn lọ́balọ́ba, kẹ́ máa bá wọn ní meeting. Ẹ fi governor sílẹ̀. Gbogbo paper tẹ́ ń kọ káàkiri yẹn, bẹ́ẹ̀ ṣe ń kọ́, ó dáa, ṣùgbọ́n tẹ́ bá rí lè fẹ́ ṣe, ẹ lọ wá bẹ́ẹ̀ ṣe máa ṣe meeting. Ẹ bẹ̀rẹ̀ láti Àkúrẹ́, ẹ lọ bá Déjì of Àkúrẹ́, kẹ́ ẹ lọ bá wọn, kẹ́ ẹ ṣe meeting pẹ̀lú wọn, kẹ́ ẹ ṣàlàyé nǹkan tẹ́ rí pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú tó wà lọ́wọ́ yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní kó àwọn èèyàn jọ. Ṣe bẹ́ẹ̀ ní Afẹ́nifẹ́re Youth Wings, ṣe bẹ́ẹ̀ pọ̀ Afẹ́nifẹ́re Youth Wings member ẹ pọ̀ ní abroad ń bì, ní diaspora ń bì. Ẹ̀yin fúnra lára yín, ẹ dá owó kí ẹ fi support Mr. Ará ọ̀run kẹ̀kẹ́ ọ̀jájú ni afẹ́ríṣẹ́ yín. Ẹ má wá sásábẹ́ Yorùbá Nation, ẹ fi Yorùbá Nation lẹ̀. Ẹ̀yin ẹ dìde ládé ìpè àyè títí yẹn ti wà, àbí kò yé yín bẹ́ẹ̀ yẹn? Ẹ wà lára àwọn tá ẹ pa Yorùbá Nation mọ́lẹ̀. So stand on Afẹ́nifẹ́re youth leader tó jẹ́, kó àwọn youth jọ, ẹ sponsor ara yín, ẹ má wàá gba owó. Ẹ má ṣe rí logic tó gbé wọlé, kò ní bá mi yí àwọn tó fún ẹ láìdí àyẹn wípé ẹ yo, tó bá ti lè grant interview, tó bá ti sọ wípé ìwọ náà gbàgbọ́ nu wọn Nàìjíríà mọ́, o ti join Yorùbá Nation nísìnyí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó fún ẹ, torí pé màyé pọ̀ nínú wọn, wọn ń gbọ́ràn, wọ́n ti ṣépè owó dídá fẹ́ lòmíì. Ṣé torí kò lè rówó gbà ní? Tó bá mọ̀ wípé o fẹ́ ṣiṣẹ́ as Afẹ́nifẹ́re youth leader, face iṣẹ́ ẹ̀, leave Yorùbá Nation movement. Kò sí ibi tí iṣẹ́ ẹ̀ gbà kan wà àti iye ọdún tá a ti ń ṣe ṣó bá wa dá sí. Ìwọ náà ti wá dé ọ̀dọ̀ títí ẹ nìyẹn. Ó yá, ṣiṣẹ́ àfẹ́ rí iṣẹ́ tó fẹ́ ṣe àti ẹ̀yin Afẹ́nifẹ́re. Àìmọye speaker ló wà náà tó jẹ́ Afẹ́nifẹ́re. Bàbá akọgun ní David Hamilton ní UK, ara Afẹ́nifẹ́re youth ni. Àbí ẹ ti kúrò ní sà? Ẹ má bínú o, brother mi ni wọ́n. So ẹ gbogbo ẹ ní àwọn èèyàn l'abroad, ẹ̀yin ní ká ẹ kóra yín jọ, kẹ́ ṣiṣẹ́ yẹn, kẹ́ ẹ fúnra lára yín raise fund. Ẹ má wàá tún wá, ẹ má wàá lọ àwọn Yorùbá Nation lọ́wọ́ gbà. Ẹ lọ ṣiṣẹ́ yẹn bó ṣe yẹ kẹ́ ẹ ṣe ṣe, kẹ́ ẹ wá bẹ́ ṣe máa protect ara yín. Ọmọ ìjọba làwọn eléyìí, ẹni tó bá pa àpagbé ni, business ní lọ́dọ̀ government. Government ò ní wá dá sí anybody tó bá pa. Èmi ni wọ́n ti pa ọ̀ka gbé òkú lọ síwájú governor. Ẹ rí pé governor ìgbókù lọ bẹ̀, kò sí kankan tó máa ṣẹlẹ̀, torí pé business ló ń ṣe. Àwọn tó pa àwọn tá ẹ gbé òkú wọn lọ sọ́dọ̀ governor, business náà ṣe. Ẹ̀hìn ohun tí El-Rufai sọ fún wa nìyẹn. Ṣe ti rí pé wàhálà ìṣègájú, wàhálà ti dé. What is the way forward? Ọ̀nà wo la fẹ́ la lè gbà nígbà tó ti di pé business làwọn aráabí lọ́dọ̀ government? Ṣé ìwọ àtẹ̀mí dẹ̀ máa káwọ́rọ̀ báyìí tí wọ́n dẹ̀ máa pa wá, táwọn á máa fi wá ṣe tán, máa fi àwa ṣe business? Àwa ní goods nsìn, ẹ̀mí èèyàn ti di goods.
Trade by barter, exchange good for good. Hey! Hi! Federal government Nigeria is doing well. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kó owó èkókókó ó ní mò ń jẹ́. Èmi ò pè fún pé ká jà o, àbí ká da lúrú, àbí ká ṣe anything o. Mo kàn ní wá ṣàlàyé fún yín ni o. Má gbàgbé láti bá mi share ètò yìí, má gbàgbé láti bá mi drop comment ẹ, má sì gbàgbé láti bá mi thumb up, like it. Jẹ́ ká jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ protect ilẹ̀ bàbá wa. Ire o, great Yorùbá land.